Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ mọ ẹ tí ì mọ Comfy. Ẹ wò mọ́ mi láìsọ àpọ́nlé ní
Sister Ọmọ. Sister Ọmọ.
Ẹgbọ́ fẹ́ kẹ́ ẹ gbọ́ bóyá bridge ohun tí ò ní nǹkan kan tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ń lo gold, kò bá wọn lo gold, kò lọ aṣọ designer kankan rí, kò mọ bọ́ yẹn múra, á múra bí àwọn arúgbó ọjọ́, bí àwọn arúgbó ọjọ́, máa da gbogbo ẹ̀ bóra ni. Ẹ lọ wo bóyá condemn studio Quadri Hamzat. Tí boyfriend ẹ gan bá nírú yẹn tó ń fún lóúnjẹ, tó ń fún lóúnjẹ jẹ, ṣé kò ti wà òkè? Ṣé kò ti wà òkè? Ẹ máa gbọ́.
Ó sọ ìyá Èkìtì, ó sọ di ẹni.
Ìyá Èkìtì tún ti di threat fún Kọfí. Ìyá Èkìtì ó tún ti di threat fún Kọfí. Ṣé ti rí?
Tó wọn máa
Alẹ́ yóò ní life.
Ti bàjẹ́.
Ẹ
Kò ní life, Comfy ò ní life.
Ó ń ṣe ṣóǹjọ kan láti sinẹ́, ó ń ṣe ṣóǹjọ kan tó bá rí báwọn neighbor ẹ̀ ṣe wọ́n ṣe bang kínní gbágbágbá, ó ti pariwo jù. Ìwọ ń ṣe show nínú shelter, nínú shelter ló ti ń ṣe show náà. Àwọn yẹn gbá, wọ́n gbá kínní mọ́ lórí ni. Ó bá lóun bọ̀, ó bá sáré dìde lọ bá wọn. Bóyá àwọn yẹn sọ fún pariwo ti pọ̀ jù. Ó wá ń bẹ̀ mí, ó ń bú èmi tó pé private house lèmi ń gbé, èmi nìkan mi ń dágbénu ilé mi, private house ládùúgbò. Wàsíù ti fi kọrin, ó lálàyé ló ń gbé Queens, Queens ni mi ń gbé. Lọ bèrè iye tó ń talé ní Queens, $1.5 million. Kò ní dá fún ẹ, ìwọ onílé shelter, ó ń bú èmi.
Ooo, mi ò like ẹ ti ń pariwo jù.
Onílé mi gbélé, ó lé mi ń gbélé yàrá ojú lójú kan.
Kí ẹ ṣe yóò gbọ́ nǹkan tó sọ ń pa tèmi.
Orí bí tó ti ń ṣe ń jẹ ni. Àwọn stove ayé àtijọ́,
Ẹni tí ó
Ó yẹ ká máa fọ̀rọ̀ ẹ̀ rẹ́rìn ní kò
àwọn stove ayé àtijọ́ láti dànù dànù dànù, òun ló sì ń lò.
Láìtọ̀nù, ẹ ti lọ serious jù lórí ọ̀rọ̀.
Ẹ ti ń Serious, mummy.
Ẹ̀bùn kan tó fọ́ ní jù ní ẹ ti fẹ́ gbàgbé lọ́wọ́ ọmọ mi jí òkú dá o pé ilé
Ó dá lóhùn láti gbọ́ yìí. Ó ní kéèyàn etí ò bá tó ẹ má dá lóhùn. Ìyẹn ló ṣe jẹ́ kí igbó èmi ò ṣe dá lóhùn.
Mummy, mummy, ẹ̀yẹ kàn wo comment lásán. She is becoming irrelevant and nobody.
Mummy.
Mi ìyálà ìyá ẹ.
Bọ̀ tó pé ilé ẹ̀ ṣe justice for Mohbad.
Ẹ má serious
mọ̀ kò dá báyìí wá ní kí mummy máa ké.
Ẹ wo ní
Mummy máa ké o, torí mummy ò ní jẹun
Ẹ bá ń béèrè pé èlò lówó ẹ̀ nínú justice of Mohbad tó ń ṣe, èlò lówó ẹ̀ ń bẹ̀, èlò ló dá sí ìgbà tó máa
Ẹ ó dọ̀nà, ẹ jẹ́ Ẹ ó
Mummy,
bú àrífà olówó fárífà lówó wọn lè lò ló fún 20,000 kọfí, 20,000 ló ń sọ pé receipt pọ̀ yẹ́nyẹ́nyẹ́.
Ó náwó.
20K.
Mummy, ó náwó.
20,000 ló fárífà pé kó lọ fún oògùn àtọ́ síìkì.
Olórí ẹbí o.
Wọ́n tún blog ẹ̀ lórí 20,000.
Olórí ẹbí.
Ike tó ń tà ní Germany yẹn náà kò easy one lẹ́yọ̀ kan.
Mo dẹ̀ Mo dẹ̀ gbìyànjú tó mo kọ́ mo kọ́
Ẹ mọ̀ mọ̀ pé kò easy, mélòó ló fẹ́ ṣà tó máa fi tó máa fi tó
Kó tó kó twenty cent
mo kọ́ ọgbà kékeré tí mo fẹ́
Ilẹ̀ máa kún yẹ́yẹ́.
Jẹ́ kó rọ̀ mọ́, ẹjọ́, ẹjọ́.
Mo kọ́ ọgbà kékeré tí mo fẹ́ ewúrẹ́ mi sí o. Ewúrẹ́ mi ò dẹ̀ ní yé jáde, ó kàn ń jáde, ó lọ ń ṣe gbogbo àwọn èèyàn. Kí lẹ fi pé kí n ṣe fẹ́ ewúrẹ́ yìí báyìí? Torí Ọlọ́run, ọ̀rọ̀ ewúrẹ́ yìí ti sún mi o.
Ó yá, fewúrẹ́ lẹ̀ kó lọ máa kó máa lọ ṣàgbò.
Mo kọ́ ọgbà tó lè gbà.
Fewúrẹ́ rẹ́ sílẹ̀ kó máa lọ ṣàgbò, kó máa lọ ṣàpáànù.
Ẹjọ́. Mummy, Mummy Lighton, Mummy Lighton, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sáré ṣe disclaimer because kíní ọ̀rọ̀ Ìbàdàn yẹn tẹ́ tí fídíò tó ń ṣò lẹ́ẹ̀kan, wọ́n ní bíi 2 weeks ago ló ti ṣẹlẹ̀.
Adígarawa adíbàṣíà.
Wọ́n ní àwọn Senegalese ni wọ́n ní wọ́n máa ń kó wọn wá sí Naija, bí àwọn Naija náà ṣe máa ń lọ sí bí àwọn Libya and co yẹn for greener pasture, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń kó wọn wá. Wọ́n ní kò ṣe àjálẹ̀, kò ń ṣe anything serious, àwọn Senegal ni. So they couldn't, they wọn ẹ mọ̀ pé kò sẹ́ni tó gbédè wọn, èdè náà ń sọ. Yorùbá dẹ̀ làwọn tí wọ́n wà pẹ̀lú wọn, most of them, so nobody could easily interpret them until later. Wọ́n ní 2 weeks ago ló ti ṣẹlẹ̀ lórógún nìbàdàn.
Mo sọ fún ẹ náà.
Kí boss
Mo sọ fún ẹ náà.
Alright.
but ìgbà tẹ wá lẹ́ẹ̀kan, ẹ sọ pé kò síyàn kan tó lè sọ̀rọ̀ ńbẹ̀. Èmi dẹ̀ bí ń pé ṣọ́lọ́ọ̀kì ẹnu wọn ni ọkọ kò sí sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ ṣé wọ́n wá sọ̀rọ̀ ni? Wọ́n bá sọ̀rọ̀, ṣé mi mo post ẹ̀?
Everybody, ẹ jẹ́ bá power tap.
Èmi kọ́ mo post ẹ̀. Wọ́n ní wọn ò sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ wọn post ẹ̀ wọ́n ní
Power tap, everybody. Ẹ bá gbé like yẹn lọ 50K.
Torí èmi náà tí wọ́n ti send fídíò part one and two fídíò yẹn sí mi gan.
Wọn sọ̀rọ̀ náà.
Èmi gan àánú eléyìí mi ì lè gbé sá.
So wọ́n ní kò ń ṣe nǹkan tó le bẹ́ẹ̀ yẹn.
Bóyá wọ́n ti máa dá wọn padà ní, we don't know. So Mummy Lighton, please, ẹ lè sọ̀rọ̀. Sorry ma.
Láti ẹ mo ti láti sinẹ́ mo ṣẹ̀ṣẹ̀ jí ni mo wá fún kọfí lésì pé mo ti dé bí o, torí ó sọ pé tóun tẹ tá bá bí ẹ lọ, ẹ ti padà lọ sọ́dọ̀ láti sinẹ́. Ẹ ti padà lọ sí bá rí yín lọ́dọ̀ láti sinẹ́.
Uncle Lati, Ṣọ́wọ́ rẹ̀ ní passport yín wà.
Kí ló wá fẹ́ ṣe? Ni mo máa tún gbé fọ́tò ní kí ló fẹ́ ṣe? Mo ti dé bí o. Ó mọ̀ pé ọmọ Mushin ni mí ni.
Ó fẹ́ léèyàn lára mi.
Lọ́sàdúgbò mi náà lówó dùn ni. Lọ bèrè mi lọ́wọ́ nọ́mbà 1 lówó dùn ni, lọ síbẹ̀. Àwa la kọ́kọ́ kọ́lé síbẹ̀, lọ bèrè ń bẹ̀. Wọ́n á ní ẹ ọmọ bàbá àbí ní lọ bèrè, lọ lé mi lọ bẹ̀, mo ti fún ẹ ládírẹ́sì, lọ sówó dùn ní. Lọ sówó dùn ní.
Ó léèyàn lára mi ni. Ó fẹ́ máa léèyàn lára mi ni. Mi ò dẹ̀ rán.
Ẹ ṣé jàre.
Ẹ ṣé jàre láìtàn.
Yàrá jẹ́jẹ́ sáré kọrin kan fún mọ́mí jí o. Ẹ jẹ́ sáré kọ́ńfà o, kọ̀ǹfì o, ọ̀rẹ́ fámójútó. Kò yẹ kí mo bá di ikú tán kó má gbè pè lórí ọmọ. Kọ́ńfà o, kọ̀ǹfì o, ọ̀rọ̀ rẹ̀ ń fámójútó. Kò yẹ kó fi kú ọmọ lọ́mọ gbèpè sórí ọmọ. Ẹ kọ́ńfà o, kọ́ńfì o, ọ̀rọ̀ rẹ̀ ń fámójútó. Kò yẹ kí mo bá di ikú tán kó máa gbèpè lórí ọmọ rẹ. Kí ló dé gan lórí òpó olókùn? Ṣé wèrè ni yín ni?
Ẹ ẹ̀kọ́ dáadáa.
Ṣé ń ṣi èrè ni? Ṣé ẹ̀ ní àti ọmọ ẹ má bínú. Kọ́ńfí, ṣé ẹ̀ lóbìí ni? Ṣé ẹ̀ níyà ẹ̀ ní bàbá ni wọ́n ń pè ní kí ṣe ṣáàpù fún yín?
Ọmọ ẹ̀kọ́
Ẹ ṣe jàre, jẹ́ kí n kọ tèmi, ẹ jẹ́ kí n kọ tèmi.
Àǹtí Mariam, ẹ dúró. Àǹtí Mariam, Orin yẹn ní verse 2.
Ẹ jẹ́ kí n kọ tèmi. Kọ́ńfì o ọ̀rọ̀ ṣé kọ́ńfù ọ̀rọ̀ rẹ fámójútó, kò yẹ kí màmá ẹ
Orin yẹn ní verse 2.
Mọ́mí Láìtàn, owó dùn ní ló ní pàánù.
ṣàgò kí ọmọ tún gbé. Mọ̀ pé píṣọ̀ mi ló ń bọ̀ lálẹ́, kò dẹ̀ ní dáa fún ẹ.
Ẹ tún kọ́, àwọn èèyàn kọ́ bá sí. Ẹ jọ, ọmọ mi, má gbára lé wọn, ẹ jọ, ẹ dúró.
Jẹ́rìí ẹ̀yin tó bá lo fọ́tò ẹ̀jọ̀ ń tọrọ lọ, ẹ má fọ́. Kò sí nǹkan tí fọ́tò.
Ẹ jọ, ọmọ mi, má gbára lé wọn, ẹ jọ, ẹ ní sùúrù. Ọmọ ẹ kọ́
Àwọn ò máa fọ ìyẹn màá nìkan tí yẹn máa fi ń jẹun màá nìyẹn, nǹkan tó fi ń jẹun màá nìyẹn.
Ẹ tún verse 2 yẹn kọ.
Kid Boss kọ́ ọ̀rọ̀ rẹ fámójútó, kò yẹ kí màmá ẹ ṣàgò kí wọ́n mọ́ tún gbé.
Ẹ tó bá ní verse 3 kò wá sókè.
Uncle Lati.
Ẹ wò ó, ọ̀rọ̀ ẹ̀ kò èmi ò fẹ́ kẹ́ ẹ máa fúnra yín ní stress lálẹ́ o.
Kid Boss, Kid Boss, má bínú jàre. Kọ́ńfì olóbùkún ṣó ti rí two acres of two Kọ́ńfì ní sùúrù, Kid Boss ní sùúrù.
Ẹ kọ verse 3.
Kọ́ńfì wèrè sórí 2 acres of land náà ń ṣe fence ẹ̀ fún mi lọ́wọ́ yìí. Ó ti rí 2 acres of land ni wọ́n ń ṣe fence ẹ̀ fún mi lọ́wọ́ yìí. Ibẹ̀ mo wà tí mo ti ń ṣiṣẹ́. Olóbùkú ike ni kó máa ṣàkiri, kó sọ pé wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́. Orí pé kò síbi táwọn ò ti lè tá ti lè join life. Ó ti rí àwọn guys ló ń ṣe náà ń ṣiṣẹ́ fún mi lọ́wọ́ yìí. Ó ti rí wọn, ó ti rí wọn. Wèrè kọ́ńfì olóbùkú ọ̀dẹ̀ òpònú, gbogbo àwọn èèyàn lẹ́gbẹ́ yín àṣekè ní wèrè ń ṣàkiri ló ń bèmí sọ̀rọ̀. Ọmọ àsè ọ̀dẹ̀ àtọ̀lé imbecile àpè láti ọ̀hún kò mọ yẹn tí ìwọ jẹ́ kí n tún rí lágbájá. Ọ̀dẹ̀ abirùn àgbàlagbà ó ń sọ̀rọ̀ yìí tó ń já lẹ́nu ọ̀dẹ̀.
Mr. Lati, àwọn èèyàn ń sọ̀rọ̀ yín, mi ì dẹ̀ fẹ́ drag yín, mi ẹ máa láwọn Andy lórí platform yín, mi ì fẹ́ drag yín, mi ò fẹ́ drag mi.
Ilé bàbá ẹ̀.
Àṣọfẹ́ láwọ̀ láti rí bẹ̀rẹ̀ alẹ́ tí ayé wípé ẹ ẹrù ẹlẹ́rù ọlọ́mọdé lálàkúlà.
Drag tẹ̀tí drag mi, tó bá drag mi, àwọn ọmọ ẹ̀ ń drag mi, olóòfẹ́ drag mi, àwọn èèyàn ń drag yín, mi ì fẹ́ drag yín, ẹ máa láwọ̀ Andy lórí platform yín. Andy ò ní good name, kò ní good aim fún platform yín.
Ṣé ń gbọ́dọ̀ Ọ̀yọ́ Germany? Tó dẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ló sọ yẹn.
Mọ́mí, má gbára lé wọn,
Bá láti ìgbà wo lẹ máa wá sí Westminster kí n gbé lọ sínú London?
Ìgbà tẹ́ ní owó dùn ni mo ní ló ní pan.
Ok, Mummy Lighton náà sọ bẹ́ẹ̀.
Àwọn náà ni mò ń sọ, mọ́mí Láìtàn náà ni mò ń sọ.
Ẹ àwọn Moonlight náà ń bá wí.
Oh, ok.
Mo láwọn àwọn ọmọ onípàánù ní Karimu Street.
Oh, ok.
Èmi Kí boss.
Ara lè ti wá já. Ẹ jẹ́ àsọ̀rọ̀ VDM.
Kí boss fẹ́ sọ pé
Yes.
Óyá.
Daddy, a fẹ́ kọrin fún kọfí ni o.
Óyá.
Ah, ok, verse 3, ẹ ṣé.
Ọ̀rọ̀ rẹ fámójútó, kò yẹ kí wọ́n kó tóbi lọ́mọ lọ́wọ́ o.
Èmi
Ẹ tó bá lè bá mi.
Fohùn dúdú kan kọ́ bá mi gbé sókè. Kọ́ńfì
Ló sì máa fẹ́ òun àti Bukky Jesse ló sì máa fẹ́ bàbá Mohbad gbẹ̀yìn.
Kó tó fi lọ́mọ lọ́wọ́ o.
Kò yẹ kíkì ní ẹjọ́ ẹ jẹ́ àgbọ̀.
Kò yẹ kí màmá ẹ̀ ṣàgò kí ọmọ tún gbé.
Wọ́n ṣàgò kó tó fi lọ́mọ lọ́wọ́.
Okay, same verse.
Bọ́dà láti ó ti ṣàgò yẹ́ ti ṣàgò, ọmọ náà tún ti gbé.
Ẹjọ́ pé ìgbà wo làwọn ọmọ kò ní padà ṣàgò?
Torí nísìnyí ló dẹ̀ jọ ń ṣe show lórí.
Ẹ jẹ́ má bínú, ìgbà wo làwọn ọmọ ò ní padà ṣàgò? Ṣé ìyàwó kò ti hùwà kọ́ ṣàgò?
Ó láìkí àwọn ṣe monetization Facebook náà, bó ṣe jẹ́ 1 1 cent ni mo Facebook ń fún wọn yìí, ó fẹ́ parẹ́ lórí Facebook yẹn náà ni monetization Facebook náà.
Bọ́dà láti owó
Pẹ̀lú five five view.
Owó ìgò yẹn ṣe ń gbọ́, ìgò yẹn 20 cents lẹ́yọ̀kan.
Èèyàn mẹ́rin àbí márùn-ún ló máa wò.
Sẹ́wọ̀n kó máa Ìgò ẹyọ̀kan 20 cents ní sẹ́wọ̀n kó máa múra sí i.
Ah, kó tó pé five
Ah, ṣé iye tó ń ta ẹ̀kọ́ nìyẹn ní Germany?
Ike ńkọ́? Ike ńkọ́? Tó bá jẹ́ ike ńkọ́?
Maybe 1p.
Ike náà ni, kò kí ń ṣègò, ike ni.
Ike àti aluminium.
Plastic ni. Plastic ló máa ń recycle.
Àti kíní àwọn
Àwọn ará Germany 20 cents lọ́dọ̀ tiwa, 20 cents
Àwọn kan ní
Wọ́n ní 25 cents.
ni, àti 20 cents àti 25 cents kọ́kọ́ náà kọ́ ni.
Now ọmọ Ọmọ ṣe ti rí reason tí ẹ ti rí reason tí gym ò lè fi work lára ẹ̀.
Maybe 10p ní bíbá yìí o.
Gbogbo àwọn nǹkan tó Gbogbo àwọn ìgò tó ń rémú yẹn ni.
Ó lè jẹ́ 10p ní London o.
Ẹ ṣe mọ nǹkan ni, I think there is another thing fẹ́ pé ó yẹ ká tún gbé yẹ̀wò. Èmi kàn come across ẹ̀ lórí TikTok lánàá, but I think ìgbẹ́ yẹn ti kú bẹ́ẹ̀ bí 2 weeks ago. Ní kíní Amẹ́ríkà ló ti ṣaláìsí, but British citizen ni. Wọ́n ló máa ó yẹ kó graduate lánàá, BSN nursing or something lọ́nà ṣe. Tami Dọ́là ló ń porúkọ ẹ̀ lórí TikTok. Wọ́n náà kọ̀ bó pẹ̀ pé wọ́n ti butcher ẹ̀ sínú yàrá ẹ̀, ọmọ 23 years old. So I just think we should talk about that. VDM wọn ò dákẹ́ lórí ẹ̀ to be sorted, but nígbà tó yàn mú ọmọ ẹ̀ kúrò ní British pé kó lọ kàwé ní Amẹ́ríkà, kó tún lè lọ sókè, wọ́n jẹ́ pé òkú ọmọ yẹn lọ́wọ́ gbé padà wálé. So it's worth talking about.
Ṣé Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀. Tami Dọ́là lórúkọ ọmọ yẹn, Tami Dọ́là.
You have the video?
Tami Lọ́rẹ.
Wọ́n ní ṣe ní fídíò yẹn lọ́wọ́.
Ẹ tó bá ní fídíò, ẹ send ẹ, tẹ bá dẹ̀ lè sọ̀rọ̀ lórí ẹ̀, you can come up.
Mo lọ sínú page ẹ̀ lánàá, ó wá put everything about process ẹ̀.
I need evidence.
Ẹ wò ó náà, kò sí nǹkan tó rí jù bẹ́ẹ̀, máa send ẹ̀ sí yẹn, má worry, máa send ẹ̀ sí WhatsApp lókè.
Send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi.
Bọ́lá àti ìgbà ọlẹ́ máa wá sí London, Westminster.
Uncle Àti, ẹ yẹ ká sọ̀rọ̀ VDM sẹ́ ẹ̀. Mo ti send fídíò wọn.
Ẹ VDM náà mo gbé wá.
Before video mi bẹ mi ní ìgbà ọlẹ́ máa wá sí Westminster.
Next month.
Next month. Ẹ pọ̀ lọ́hùn má mi ṣe yìí o.
Ṣùbí wọ́n ló fẹ́ gbé mi wá.
Wọ́n ní our roommate fine.
Láti kakọ à gbé yín lọ sí London, à dé gbé yín lọ sí Big Ben.
Bá mi.
Ẹbí criminal ni. Ẹbí wọn ló fẹ́ gbé mi wá.
Ẹ wo níbo ni ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, bọ̀dá láti níbo ni ìjẹ́ ayé gbé Prince lọ́ngbà birthday yín?
Leo.
Mo rí wọn náà.
Ẹ jọ, mọ́mí Leo sick o. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa support Leo. Mọ́mí ẹ̀ sick.
Ah, ẹ get well soon
Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa support Leo. Mọ́mí ẹ̀ sick
Ọ̀nà àdáyín lára yá mọ̀.
operation. Ẹ bá lè support ẹ, ẹ bá wọnú inbox ẹ lọ, ẹ bá ṣàánú ẹ. Òun náà jẹ́ kan nínú àwọn ajàngbara lórí justice for Mohbad. Màmá ẹ̀ fẹ́ ṣe operation.
Quick recovery ma. Ọ̀nà àfún yín lálàáfíà ma.
Amen, sir. Ẹ ṣé gan.
Thank, thank you, Prince. Please, everybody, let's power tap. Let's power tap. I was at the hospital yesterday. Mo lọ visit wọn, mo lọ yẹ̀ wọ́n wò, mo kí wọn. So ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí olórí ẹbí ṣe sọ, wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Ẹni tó bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa DM wọn báyìí bí olórí ẹbí ṣe sọ yẹn, so that ẹ lè get account number. Major operation ni, so ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Thank you. Ẹ jẹ́ ká power tap, everybody.
Kí ló ń sọ̀rọ̀, Prince? Kí ló ń sọ̀rọ̀, Prince?
Mo ní pé ṣebí tí bá wá sí London, à á gbé yín lọ sí London Eye, à dẹ̀ mú yín lọ sí Big Ben.
Ìwọ náà ló máa ṣe gbogbo wàhálà yẹn náà.
Ah, ṣé wọ́n ní mi ní bá láti. Ok, ẹ má bínú pé mo yọjú sí ìgbà birthday mo ìgbà birthday yín. I don't want to say that I was not at home. I was somewhere else. Mi bá ṣe bá ní pé ẹ wá sí ṣe bá ní pé ẹ wá sí London gbà yẹn.
Ẹ.
Mo bá wá náà, ó jẹ́ kí n wá, but náà ni pé mo ní meeting ni ká ní mo meeting.
Ìwọ sọ́ọ̀nù mi wàá rí ń bẹ̀.
Ká ní mo meeting ni, I swear to my living God, Amade London Eye, I did the Big Ben that same day.
Níbo ni wọ́n ti máa ń gun kíní tọ́ tó máa ń rìn lórí òfurufú yẹn náà?
Ẹ̀hún náà ní London Eye ní na Westminster.
Ó dà, mo ti gbọ́ já ṣe ṣó, mo ti gbọ́ já ṣe ṣó, já ṣe ṣó jọ. Wọ́n ti mú VDM, ṣó gbọ́? Mo gbọ́ pé wọ́n mú VDM.
Ẹ mo gbọ́ nípa yẹn. So ìgbà wo ni EFCC bẹ̀rẹ̀ sí máa arrest fún cyber stalking? Nigeria, my country.
Ṣé cyber stalking ọ̀rọ̀ mu fún ni?
Ẹ Nǹkan tó sọ nìyẹn, cyber stalking ni now.
Má ṣeré náà, ó lè ṣeré.
Nǹkan tó sọ nìyẹn.
No, wọn ò tí ì sọ nǹkan tó ṣe.
Ẹ lọ gbọ́ lọ́wọ́ lẹ́nu lọ́ọ̀yà ẹ̀.
Hello.
Ẹ ló mo ti send ẹ̀ sí yàn.
All right.
Ìtẹ́ mi ṣe ń bẹ̀rẹ̀ pé ìgbà wo ni EFCC bẹ̀rẹ̀ sí máa arrest wọn fún cyber stalking? That's a police job, that's not EFCC job.
Ló dé? Kí ni ìtumọ̀ radio station ẹ̀ ná? Wọ́n ẹni tó ń pè ní therapy, ìwọ sí radio station, ò ní program tó lè máa ṣe, ò ní ò lè design radio station yẹn tó máa wà entertaining.
Can you
Ó sọ ìyá Èkìtì, ó sọ di ẹni tó máa entertain ẹ. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti jọ.
Ah.
Hamzat, ayé ẹ̀ ti jọ.
Ẹni ẹlẹ́ni.
Wẹ́ni tó ń pè ní therapist, oní therapy gangan nìyá yẹn. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́. Kí ni kókó tó fi sí radio station ganan? Mò ń bi ẹni o, kí ni kókó ẹ tó fi sí radio station? Wẹ́ni tó ń pè ní therapy, oní ìyá Èkìtì pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin gangan ní therapy o, ẹ̀yin gangan ní therapy. Torí kí ni?
Ẹnu ni ó ṣe jẹ́ gbogbo àwọn tó súnmọ́ bàbá lẹ́ẹ̀ attack báyìí báyìí. Ẹ tí ẹ ro léṣe oore táwọn ẹni yẹn ti ṣe fẹ́ ni yẹn rí. Ẹ dẹ̀ ń mú ẹ dẹ̀ ń léèyàn lára bàbá yẹn ni. Ẹ ń lé gbogbo àwọn láàánú lára ẹ ni. Ọ̀.
Torí wóróworó tó ń sọ. QH Radio, Hamzat, ó ti lọ tẹ́wọ́ gbowó lọ́wọ́ bàbá Liam tí ẹ ti jóná, tí ẹ ti jóná sí Ghana ó.
Gbogbo èèyàn ló lọ tẹ́wọ́ gbowó, bó ṣe lémi náà lọ tẹ́wọ́ gbowó nìyẹn.
Ó yẹ kó sùn woman kó fi bàbá Liam wọn.
Uncle láti mo mo fẹ́ drop.
Gbogbo èèyàn ló
Tẹ́ bá ti sọ̀rọ̀ kan fi tán, màá join padà. I'm tired of listening to this woman. I don't even want to hear anything from her. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀kalẹ̀. Tẹ́ bá ti ṣe tán, màá padà wá.
Kí ló ń ṣe náà?
Big boss ṣiṣẹ́ ẹ̀fọ́ ni.
Ìṣeré, ẹ jẹ́ ká sọ nǹkan gidi.
Kid Boss, má sọ̀kalẹ̀, àní sọ̀rọ̀ ẹ̀mọ́, àní sọ̀rọ̀ ẹ̀mọ́, má sọ̀kalẹ̀.
Kíní yìí, àwọn èèyàn ń dúró dè wọ́n fẹ́.
Má sọ̀kalẹ̀, àní. Ẹ jọ, ẹ jẹ́ ká ran Leo lọ́wọ́ o. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bá wa follow Leo, ẹ bá wa wọ DM ẹ, ẹ bá wa support ẹ fún major operation tí màmá ẹ fẹ́ ṣe.
Lọ́mọ ẹ lélẹ̀.
Thank you. God bless you.
Wọ́n ní wọ́n Àwọn kan nítorí ológbò ni, wọ́n nítorí ológbò ni.
Wọ́n ní sọ́mọ ìlélẹ̀.
Ọmọ yẹn lélẹ̀. Ọmọ yẹn tán ni wọ́n pa yẹn.
Ọmọ tí wọ́n pa yẹn, wọ́n nítorí ológbò náà fi pa. Ẹ jọ̀ọ́, if you know the story, come up, please. Let's have a very robust section.
Torí olóńgbò àbí kílẹ̀ pé torí olóńgbò?
Ẹ cat, yes. Èèyàn kan. I don't know how to.
Kí ló ṣe? Kí ló lóńgbò ṣe? Ó yá, o ti mọ sórí díẹ̀ díẹ̀. Ó yá, kí ló lóńgbò ṣe jọ?
Àti neighbor, ó dà pọ́n ní òun àti neighbor rẹ̀ ni. Ẹ jọ̀ọ́, if you know the story well, please come up. Let's learn. Let's ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Come up, please. Come up, please.
Come up. Cat, ẹ ṣèbí cat lológbò.
Ah, kí ló ṣó ń sọ lógbò ni?
Ah, àmọ́.
Hello? Can you hear me?
Yes, welcome, ma.
All right. Good afternoon, everybody.
Good afternoon, madam.
And all protocols duly observed. It's such a sad situation. The girl lives in the UK. She was born in America and she lived in the UK. So she's a Nigerian, British, and American. She went to, from what I gathered, she went to the US to read nursing. She was meant to graduate yesterday.
Ah.
And the situation, yeah, she was supposed to graduate yesterday. That's Sunday. The situation happened a week ago. From what I gathered from some people and from the internet, She recently got a room, a flatmate. You know how it is. You know how these dormitories are, that you have a building, you have each child having a room, and you share some common things like the living room and maybe sometimes the kitchen. You know how it is in shared apartments in schools. So she has such a shared apartment, and she recently had this guy as a flatmate. I'm not sure that she was the one that moved in first or the guy that moved in. Any which way, they were living together as flatmates. So I gather that it was an incident that occurred about somebody's cat entering somebody's room. You know how these Gen Zs are. With all due respect to them, we should. I'm coming up to say this because for so many of us who have Gen Z children, we should try and educate our children, encourage our children to try and settle issues amicably. And sometimes you should know when to walk away. Sometimes you don't have to win. It's always you having the last say. I don't know what now transpired. They said the issue, the police was called in earlier to sort the issue. And for some reason, it was as if the issue was sorted. But I don't know what erupted after that.
Ẹ bá tap, ẹ bá tap.
That The guy stabbed the girl. I don't know whether there was a scuffle between them. Anyway, both of them were badly stabbed. The girl was found in the kitchen, dead, dead on arrival at the scene. The guy was said to be in very critical condition and has been taken to the hospital. That's how far we've heard from it. Apparently, they said her family couldn't reach her, so her dad's friend, who lives in America, had to now call the police to raise alarm that they've not heard from her, blah, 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 blah. And that's how the police came into the house and they saw blood on the patio, the way the entrance of the house. They had to break into the house and they found both of them at the scene, a very gruesome sight. That's how much I know about the situation. It's really so, so, so sad, for a parent who's labored to raise a child to that level and a week to her graduation, only to hear such a news. It's just so sad when parents have to bury their children. It's not the norm. That's not how God wants it. That's not how our culture is. It's just a horrible, horrible, horrible and disheartening situation. I can keep, like I said, please, for many of us who are raising children, we need to learn to raise our children to know when to back out.
And they don't suspect anybody.
They don't always have to win the verbal issue. They don't always have to win the physical issue. They should know when to draw the lines and just retreat. This, I feel, could have been avoidable on both sides. Thank you, everybody, and God bless you.
And they don't suspect anybody.
Pardon?
They don't suspect anybody.
They, as it is, it's not like Nigeria right now. They will look into the situation. They will take pictures, look in the hopefully, if the guy also, hopefully and sadly, if the guy survives, whatever story he tells will be a lead. And it's not like Nigeria where people take sides. It's going to be a very objective investigations. And because the girl is also, the good thing about it that the girl was born in the US, so she's an American citizen. So that also helps the situation. So it's not, it's an American to an American now. And at the same time, she's British. So it's a British to an American issue. So I think they will look into it thoroughly. And I believe and I trust God that the girl will get justice.
Go.
Thank you.
Somebody said, Thank you, Mommy Mojisola.
Thank you so much. Thank you so much, ma. Hold on, Kid Boss, please.
God bless you. Like you, I stress again, please, once again. I have a Gen Z as well. I keep talking to my children, especially for those of you who have children abroad. There's this, the way they raise them to always have a say. You understand? And they raise them with so much emotion and so much rage in them that most of them lack self-control. And this is where the problem is. In our days, I grew up abroad. In our days, what happened to the fist? What happened to talking and you guys talk yourself and whoever abuses who the best, everybody cheers and that's it. The next day you see each other, you smile. It's just sad. It's really, really, really sad. Please, let's raise our children to know when to draw the lines. There's no life has no duplicate. Nothing's worth dying for. Nothing whatsoever.
Thank you. Gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ sọ, please, as a parent, take 1 or 2 minutes to pray for your children. Gbàdúrà tí ọmọ ẹ bá ń wo ògo níwájú kí ẹ̀mí ẹ̀ má pin.
Ibi tó yẹ kó o ti lo àdúrà, lo àdúrà. Ibi tó yẹ kó o ti lo common sense, lo common sense. Ẹ tọ́ àwọn ọmọ yẹn sọ́nà níbi tó yẹ kẹ́ ẹ tọ́ wọn sí. Gbogbo nǹkan náà kọ́ ni education, common sense náà matter, you get? So ẹ take 1 or 2 minutes láti say a word or two of prayer into your children's life. Ní agbára Ọlọ́run, a ní pàdánù àwọn ọmọ wa ní ọjọ́ tó kù wọn bá fẹ́ dé o. It's a sad one. It's a sad one. Thank you, Kid Boss, you can talk.
Can you please drop me? Thank you.
Okay. Thank you, Mommy.
Do you have any question? Ṣé ta ló ní question kí woman tó lọ?
Mi ní question. Mi ò ní question. Ọ̀tá ló ní question, please. Mr. Sheyi.
Yeah, I'm so sorry. I think I was doing things in the house. I didn't really hear the complete story, but I know it happened there in the US, but I didn't really follow the story. So I will listen a little bit from what people are saying. I'll be able to understand the full story. Then I'll be able to make my submission. And then once before I we dive into that, I just wanted to say something when there was a lot of uproar, anger, and everything the last time. And I'm happy that eventually we're able to just draw the line and draw the curtain because it's really, really a waste of energy, time, and everything for all of us. It's irrelevant, insignificant. These are things that we should not even we should ignore. You see, when people have no integrity, when people have no value, it's very difficult for those kind of people to understand that there are some things that you should not even be seen around. There are some things that you should not even be said about you because of the kind of value and integrity that you have.
Ẹ bá a pa tap ẹ bá a pa tap.
You know? So I appreciate Kid Boss and the people that actually made us to come out of that bubble because it's people are listening to us. And that is not they said your platform. Hi, how you doing, man? Your platform is that you don't have educated people. Did you see what happened? Was it last Friday? And we had that discussion about Nance. Did you see how the people that you have on your platform? Did you see? Hey, hi, how you doing? Good. Hi. Yeah, take care. Hi. Bye. Sorry. So did you see how the, one second. Did you see how the kind of people that you have on your platform? So how dare can someone say this platform is a platform of the people that are not educated? It's ridiculous. It's just so stupid and they are narcissists. That's all I can tell you. So please let us continue to discuss things that you know that are productive, things that are that you know that people can benefit from, and things that can make all of us to move forward.
That matters.
That we can have a discussion. We can have no, it's okay. We want says you want to work. That's why we're working here. Thank you. Yeah. So you too. So what I want to say is, you see, let's continue to have discussion on things that really, that things that are productive. That's all I can say. Things that are that people that have that people that are sensible talked about. Let this group, let this platform be seen as a very productive platform and that we don't follow the crowd. You understand? We don't follow the crowd. We know where we belong, we know what we stand for, and let's continue to preach what we stand for and let the world continue to see the light in us. That's all I can say. I will make my submission about what we're discussing on later. Thank you.
Thank you, Mr. Sheyi. Uncle Lati, me, Mommy Lighton. There's something I want us to know. Yeah. When we are happy, that is tínú wa bá ń dùn, ó ní àwọn nǹkan tó máa ń ṣe fún body system wa. Torí ẹ̀, èmi ò ní fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ older generations, Kẹ́ máa stress ara yín nítorí àwọn èèyàn kan. I'm of the opinion that there are ways you can.